Lóòótọ́ ìlú ò dẹrùn, ohun gbogbo sì ń fojoojúmọ́ polúkúmuṣu lórílẹ̀-èdè Nàìjíríà. Eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn gan ò róhùn fọ̀ jáde mọ́. Èyí ló mú bí tolórí tẹlẹ̀mú ṣe ronú pé káwọn wọ́gbọ́n dá sọ́rọ̀ yìí. Nínú wíwá ọgbọ́n dá sọ́rọ̀ àti wíwá ọ̀nà àbáyọ ló mú kí Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Olóyè Sunday Ìgbòho fi igbe ta tó sì bọ́ sí gbangba ní ọjọ́ òní yìí títí tí tọ́rọ̀ náà ṣe bí ẹní fẹ́ yíwọ́. Olóyè Bánjí Akíntóyè pàápàá ò gbẹ́yìn àti àwọn adarí nílẹ̀ Yorùbá mìíràn tí wọ́n léwájú ìpè yìí pé kálàáfíà ó lè jọba lórílẹ̀-èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ káwọn ọmọ ilẹ̀ Yorùbá ní òmìnira, kí wọ́n bọ́ lóko ẹrú, kí wọ́n máa gbáyùn bí èèrà tó wà nínú ṣúgà, káwọn àgbẹ̀ lọ sóko kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kí wọ́n jàjàbọ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń jínigbé tí wọ́n ń dẹ́mìí àwọn èèyàn légbodò nílẹ̀ káàárọ̀-oòjíire. Pàtàkì jùlọ Olóyè Bánjí Akíntóyè. Wọ́n léwájú pé kí Yorùbá ó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, àmọ́ ní ìlànà òfin ni bàbá àgbàlagbà yìí fẹ́ tọ̀, àti pé ìwọ́de wọ́ọ́rọ́wọ́ àti ìpolongo fún tolórí tẹlẹ̀mú pẹ̀lú lílo ìwà ọmọlúwàbí ni wọ́n fi ń lékè téńté nínú ìpè wọn àti àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Bẹ́ẹ̀ ni wọ́n ń báwọn àgbààgbà ìlú sọ̀rọ̀ lórí bí Yorùbá yóò ti dá dúró. Ṣebí wọ́n ní ohun a bá fẹ̀sọ̀ mú kì í le rárá, ohun a bá fagbára mú kókókó ló ń le. Ká má parọ́, inú gbogbo èèyàn ń dùn pé bí orílẹ̀-èdè Yorùbá bá lè dá dúró, pé tí orílẹ̀-èdè Yorùbá bá lè bọ́ sí i, ó ṣeé ṣe kí ìyà tó ń jẹ Yorùbá ó dópin, nítorí pé àti Fúlàní àti Haúsá ni wọ́n ń fawọ́ wa sẹ́yìn. Yorùbá fẹ́ dá dúró, wọ́n fẹ́ gbòmìnira. Ẹ wàá gbọ́ ọ, Dúpẹ́ Onítìrí tó jáde lọ́sàn-án yìí ló ṣe bí ẹní fẹ́ẹ́ fọpo mọ́yọ̀, ló ṣe bí ẹní fẹ́ẹ́ fọ̀rọ̀ náà lójú, ló ṣe bí ẹní fẹ́ẹ́ dá rúgúdù sílẹ̀ fún ìran Yorùbá lóko tí wọn ò jẹ́ láti ọdúnmọ́dún wá, pẹ̀lú bó ṣe tan àwọn èèyàn wọ̀nyí tó sọ wọ́n di ọ̀daràn ọ̀sán gangan. Bẹ́ ẹ bá gbàlàyé ọ̀rọ̀ táwọn tí wọ́n mú wọ̀nyẹn tí wọ́n sọ lẹ́nu lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ ó rí i pé ebi, ìyà, ìṣẹ́ ló jẹ́ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Dúpẹ́ Onítìrí tó jẹ́ màmá ìsàlẹ̀ wọn láti sọ pé káwọn ó gbọ̀nà ẹ̀yìn gbọ̀nà ẹ̀bùrú bọ́ síta. Kò kúkú sẹ́bi lọ́wọ́ agbépo lọ́jà, ẹni tó gbà á lọ́wọ́ ẹ̀ ní ẹ jẹ́ á bá wí. Ẹ̀bi àwọn tí wọ́n rán níṣẹ́ ibi yìí kọ́, ẹni tó bẹ̀ wọ́n lọ́wẹ̀ dé tòrutòru yìí gan-an ló lẹ̀bi ọ̀rọ̀. Àmọ́ ṣá o, mi ò mọ̀kànmọ̀kàn kì í dúró níwájú adájọ́, bẹ́ẹ̀ n ò mọ̀kànmọ̀kàn kò sì sọ ní dẹni tó jàre níwájú òfin. Ká má tanra wa jẹ, wọ́n ti jẹ̀bi ọ̀rọ̀ yìí ná. Tí adájọ́ ilé-ẹjọ́ bá fi lè pàṣẹ tó dájọ́ pé kí wọ́n rán wọn lẹ́wọ̀n, nítorí láì pẹ́pẹ́ ọ̀rọ̀, ẹjọ́ ò kì í ṣe tara ẹni ká má mọ̀ ọ́n dá. Ẹjọ́ tí wọn yóò dá fún wọn ni pé wọ́n ṣe ohun tó tako ìlànà òfin ìjọba àti pé wọ́n ń dìtẹ̀ láti gbàjọba tipátipá, èyí sì tako òfin gbogbo orílẹ̀-èdè lágbàáyé. Inú ìjọba ò lè dùn sí eléyìí, wọn ò sì lè fojú ire wò wọ́n bó ti wù ú mọ́. Dúpẹ́ Onítìrí ti gbàgbé pé ogun ò dàbí ẹ̀kọ, kò dàbí àmàlà, bẹ́ẹ̀ kò dàbí iyán, kò sì dàbí ọbẹ̀ téèyàn ń fi sẹ́nu tó sì ń gbádùn. Ó kó wọn bí ẹní rojú ogun, ó kó nǹkan ìjà ogun lé wọn lọ́wọ́, ó tún kó aṣọ ìdánimọ̀ iléeṣẹ́ ológun bọ̀ wọ́n lọ́rùn láì ṣe ọmọ ológun, láì ní ìdánilẹ́kọ̀ọ́ tó yè kooro lórí bí a ti ń kojú ogun. Kò kó wọn lọ kojú Fúlàní tó ń yọ wá lẹ́nu, kò kó wọn lọ kojú àwọn jàǹdùkú ajínigbé tó ń ṣàwọn ọmọ ilẹ̀ Yorùbá bọ́ṣẹ́ ṣe ń ṣojú, tó sọ àwọn ọmọ ilẹ̀ káàárọ̀-oòjíire di ó relé kò délé, ó roko kò dóko. Ó wàá ní kí wọ́n lọ́ọ́ gbalẹ̀ bàbá wọn. Irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ gbọ́ ná, kí ló dé tá a fẹ́ràn láti máa tanra wa jẹ?
Kí ló dé tá a fẹ́ràn ẹ̀tàn nílẹ̀ yìí ná? Ọ̀nà tá à ń gbà láti fi gba ara ẹni sílẹ̀ kọ́ yìí. Lílo ìwà ipá àti agídí kọ́ la lè fi jàjàbọ́. Àwàdà kẹ́ríkẹ́rí lásán ní gbogbo eléyìí tí wọ́n ń ṣe. Ọjọ́ 13 oṣù kẹrin làwọn kan tí wọ́n wọṣọ ìdánimọ̀ ológun ya bo ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lérògbà pé wọ́n fẹ́ẹ́ gba ilẹ̀ Ọ̀yọ́ káwọn ó sì kéde ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Wọ́n pe ara wọn ní ajìjàgbara tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ṣùgbọ́n ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ wọ́n àti àwọn iléeṣẹ́ elétò ààbò míì pátá ni wọ́n he wọ́n bí ẹní hègbín lárọ̀ọ́dá òjò tàwọn ohun ìjà ogun gbogbo tí wọ́n kó dání. Lọ́gán sì ni iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀. Gbogbo ibi tí wọ́n fara ṣoko sí pátá ni wọ́n ń kà bòròbòrò bí ọwọ́ ìyà ṣe ń dùn wọ́n lákínyẹmí ara. Ẹ wàá fara balẹ̀ wo fídíò yìí kẹ́ ẹ lè mọ kúlẹ̀kúlẹ̀ lórí ìgbésẹ̀ tó wà ńlẹ̀ yìí, lórí bí a ṣe fẹ́ẹ́ tètè pẹ̀ka ọ̀rọ̀ yìí kó má bàa digi ńlá mọ́ wa lọ́wọ́ tó máa máa gba ẹbọ, lórí bá a ṣe fẹ́ẹ́ mú ọ̀rọ̀ yìí kúrò ńlẹ̀, lórí bá a ṣe fẹ́ẹ́ paná ọ̀rọ̀ yìí kí wọ́n má bàa fàbùkù kan ilẹ̀ Yorùbá.
Nǹkan tó sọ fún mi ni wípé ìgbà tí mo parí school tí mo dẹ̀ wà nílé, so mo ò ní nǹkan tí mo lè ṣe. Wọ́n wá ṣàyìn, mo wá ní mo fẹ́ lọ gba form Air Force, so mo dẹ̀ ti lọ gbà kí n kàn máa kí n máa sign sí àwọn ibi tí information yẹn tó need ni. So mo wá fi hàn wá ní à wípé èyí tí mo ní láti ṣe léyìí pé à since tí Yorùbá Nation wà tó dẹ̀ jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe fún wa for future purpose ni, so mo ní láti fìyẹn lẹ̀ kí n dẹ̀ join. So gbogbo wọn promise wa lẹ́ni tí nǹkan tó kàn sọ ni wípé ẹni tó bá ti join wípé entire kílé family ẹ̀ wípé wọn ò ní tòṣì kíní kan, àwọn máa ètò ọ̀fẹ́, ètò ìlera, gbogbo nǹkan tó wọ́n àìríṣẹ́ ni wípé gbogbo ẹ̀ làwọn máa provide fún everybody àti àwọn ará ìlú.
Yes. Níbo lẹ ti bulletproof àti camouflage tẹ wọ̀?
Àwọn náà kó fún wa ibi tí a dé sí, ibẹ̀ náà ti kó everything fún wa.
Níbo lẹ dé sí?
Ah, mi ì mọ àdúgbò yẹn torí mo kì í ṣọmọ Ìbàdàn.
Àwọn ọmọ ìlú wo ni ẹ?
Igbóọrà mo ti wá.
Igbóọrà.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ìgbà tí à ń ṣe òmìnira Yorùbá 2022, wọ́n ti ṣe simulation yẹn, ìyẹn ti lọ bí year 2022 la ṣe simulation yẹn. Ṣùgbọ́n tá a ṣe sign yẹn tán, so wọn náà ti bá a gbé wọ United Nations, so pé yẹn dúró fún bí referendum. So àwọn bẹ̀rẹ̀ àwọn ṣe process yẹn lọ. Àwa ò sí ń bẹ̀, àwa ò mọ àdẹ̀ríra wa rí. Orí WhatsApp la ti máa ń ṣe meeting. Igbóọrà ládùúgbò mi.
Ok, ṣé ibẹ̀ ni níbo lẹ ti máa ń ṣe meeting Igbóọrà?
Ah, anywhere la ti máa ń ṣe, ìgbà náà lè ṣe ní ọ̀dọ̀ mi.
Ok, báwo lẹ ṣe wá gba gbogbo àwọn nǹkan tẹ́ lò? Ṣẹ́yìn náà wà lára àwọn tó gbébọn?
Ẹ̀mi ò gbébọn torí mi ò mọ̀ yín. Wọ́n
Kí lẹ wá sá fún táwọn ọlọ́pàá fi ń lé yín tó fi di pé wọ́n ń yìn yín níbọn lẹ́sẹ̀?
Ìgbà tí a wà lẹ́nu.
Wọ́n sọ pé inú igbó kan ni wọ́n ti rí yín.
Inú igbó náà ti lọ báyìí mi, èmi àti ẹnìkan bẹ̀ yẹn. Nígbà tí a wà lẹ́nu ibẹ̀ yẹn, a ti bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ ìbọn láti ìsàlẹ̀, láti ẹnu géètì lọ́hùn. Irú ìbọn yẹn pọ̀ gan. Ta ti ń gbọ́rọ̀ ìbọn ṣàtàwọn ọlọ́pàá tó wà níbí náà ti yìnbọn bá wa ṣe. Wọ́n dẹ̀ ní ká má sá lọ, wọ́n ní ká dúró pé wọn ò lè ṣe wá ní kankan, pé ó ti wà ní under òfin, pé kámẹ́rà wà bẹ́ẹ̀, ó wà lọ́ndà òfin kan táwọn ṣe, ó wà ní under òfin, so ká dúró. So ìgbà tí dídúró yẹn, la rí pé ìbọn yẹn ó ń le la fi ń sá lọ.
A ní.
Wọ́n rí bí mo ṣe wọ́n ṣe jókòó, mò ń ti ibì kan bọ̀, mo lọ oríta mẹ́rin, wọ́n lọ́ọ́ ra oúnjẹ àtọmọ mi, ọmọ mi náà wà níbí. Ìgbà tá à ń bọ̀ wá, wọ́n sọ pé wọ́n ti declare Yorùbá Nation, pé ó wà lórí set ńlá. Èmi kàn pẹ̀lú ọmọ yẹn lájọ yabẹ̀ pé ń gbọ́. Ńgbà tá a tún béèrè gan lọ́wọ́ ọlọ́pàá láti béèrè pé wọ́n ń gbọ́ ńbo ni wọ́n ti ń ṣe declaration Yorùbá Nation. Ohun tí màá rí náà ni pé ọlọ́pàá yẹn kàn rọ fáńdù mi, pé kí wọ́n gbé mi. Mi mọ ohun tí mo ṣe ní aṣọ mi tí mo wọ̀ ń bẹ nínú wardrobe àwọn ọlọ́pàá ní Ìyágànkú ní àdúgbò tí a wà. Wọ́n mú àwọn ìwé pélébé pélébé kan wá, wọ́n sọ pé wọ́n Yorùbá Nation ti máa wáyé. Ńbẹ̀ ni wọ́n ti fún wa ní, èmi gangan ni wọ́n fún, kì í ṣọmọ. Mo dẹ̀ kó lọlé pé wọ́n ní ẹgbẹ́ Yorùbá ti ní nation báyìí o, pé kódà àìríjẹ àìrímu yóò lọlẹ̀ o. Ohun tí wọ́n kó lé mi lọ́wọ́ ní o. A gbọ́ pé wọ́n ṣe nǹkan yẹn ní secretariat Lọ́jọ́ yẹn.
lọ́jọ́ yẹn.
Ìgbà táwa wà kúrò ní ibi tá a lọ, èrò ọkàn tèmi ni pé ká fẹsẹ̀ kan yabẹ̀. Ńgbà tá a sì yà náà, ọlọ́pàá gan ni mo lọ́ọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ni wọ́n ti ń ṣe nǹkan báyìí.
Ṣé eléyìí kò fẹ́ẹ́ jọ àránsí báyìí pé àwọn èèyàn kan ni wọ́n ń gbénú òkùnkùn ta fà símọ́lẹ̀ láti lè dabarú ètò, ìpinnu àti àlá ire tí ilẹ̀ Yorùbá ní láti ọjọ́ pípẹ́ wá? Ṣé kìí ṣe pé àwọn kan ni wọ́n fẹ́ẹ́ yí orúkọ ilẹ̀ Yorùbá mẹ́rẹ̀ yìí ṣá? Ọmọ Yorùbá, àkókò ti tó láti gbéra sọ, ká dìde, kó má bàa jẹ́ pé àkókò yìí gan ni nǹkan tá a fẹ́ ó ṣẹlẹ̀ tó ti ń farahàn láti ọjọ́ pípẹ́ yóò ṣẹlẹ̀. Àwọn ọmọ Yorùbá tó fi mọ́ àwọn adarí wa, kódà Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Bàbá Bánjí Akíntóyè, Bàbá Ayọ̀ Adébánjọ àti àwọn àgbààgbà míì bẹ́ẹ̀ tó fi mọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá lókè òkun, gbogbo wọn pátá ni wọ́n bẹnu àtẹ́ lu ohun tó wáyé yìí pé kò yẹ kí àwọn ọmọ Yorùbá kankan kí wọ́n lọ́wọ́ nínú ṣíṣe ìkọlù ọ̀hún. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti jọ̀bẹ́lẹ̀, ọ̀bẹ ti ṣiṣẹ́ tó máa ṣe. Kí àwọn alẹ́nulọ́rọ̀ ọmọ Yorùbá, àwọn bíi Olóyè Sunday Ìgbòho, Olóyè Bánjí Akíntóyè, Bàbá Ayọ̀ Adébánjọ, Wọlé Ṣóyínká, àwọn ojúlówó ọmọ Yorùbá, ẹgbẹ́ Ìlànà Ọmọ Yorùbá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti àwọn ẹgbẹ́ míì tó jẹ́ tilẹ̀ Yorùbá gbéra sọ láti jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá kì í ṣe òmùgọ̀, Yorùbá kì í ṣe ọ̀dàlúrú, Yorùbá kì í ṣe alákatakítí, Yorùbá kì í ṣẹni tó ń dàláfíà rú, bẹ́ẹ̀ ìran Yorùbá kì í ṣe ọlọ́tẹ̀. Kí igbe àti làálàá àwọn akọni ilé wa bíi olóyè olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti àwọn akọni ilẹ̀ Yorùbá mìíràn kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, torí ọgbọ́n inú ni Yorùbá ń lò, kì í ṣe agídí.
Ìràwọ̀ ṣàṣà kógun ọmọ jà láre wa, ogun oníjàlẹ̀ Yorùbá o. Ẹ ṣeun o, ire o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe.
Tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.